Àwa ọba, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa máa sọ fúnra wa ká máa ṣẹ̀sìn. Kò sẹ́ni tó mọ̀ o. Èmi ń sìn wákàtí mi, mò ń kí, ṣùgbọ́n mi ò ń kí lásìkò ẹ̀ tó.
Awuyewuye tá à ń gbọ́ nípa àwọn àfáà àtàwọn ọba nílẹ̀ Yorùbá, ó tó ní tí ó máa pààyàn lẹ́kún gẹ́gẹ́ bí mùsùlùmí.
Bá jẹ́ pé tòótọ́ ìjókòó yìí ọba nítumọ̀ lórí unity tí àwọn ọba lọ́ba tí wọ́n sì ń sọ wípé ẹ̀yin àfáà, ẹ̀yin ìmáàmù, ẹ mọ́wò wá níran, ẹ kún wa lọ́wọ́. A jẹ́ wípé àwọn tí wọ́n fẹ́ lu pọ́npọ́n mọ́rin sí àwọn ẹni àná, àbọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀.
Láti control àwọn àáfàá wa àbí àwọn tó kúrò láàfáà tí wọ́n máa ń sọ ohun tí òun ṣe ti ẹ̀sìn, tó ní kálukú ń sọ opinion ara ẹ̀ tó sọ di ti ẹ̀sìn lórí social media, àti bá a ṣe máa sanction àwọn tó jẹ́ pé wọ́n wá ń sọ nǹkan tó bá tako ti ẹ̀sìn.
Kòró ló jẹ́ kí àfáà mi ò di àfáà social media. Ó tó di pé ká máa búra wa lórí social media, àfáà yìí sọ báyìí, ó sọ báyìí, bóòlù àwọn bàbá àti bára wọn lò lánàá tí wọ́n fi rí ṣe.
Ẹ̀kọ́ tèmi kọ́ ń bí báyìí, ó kéré púpọ̀, ó sì tóbi. Àkọ́kọ́ òun ni unity, ìfọwọ́sowọ́pọ̀, ìṣọ̀kan tẹ̀ mẹ́nubà. Ó bẹ̀ yín olórí wa, iṣẹ́ yẹn wà lọ́wọ́ yín o. Mo rántí ọ̀rọ̀ tí kábíyèsí kan sọ bíi ní àná. Ẹ bá wa ṣiṣẹ́ le kí unity, ìfọwọ́sowọ́pọ̀ yẹn kó lè fẹ̀, kó lè extend débi tó dé. Ọlọ́run á fún wa ṣe o. Ọlọ́run níṣe léyìí láṣẹ mọ́ fún wa o.
Àmín.
Lẹ́yìn eléyìí, àwa ọba, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa máa sọ fúnra wa ká máa ṣẹ̀sìn. Kò sẹ́ni tó mọ̀ o. Èmi ń sìn wákàtí mi, mò ń kí, ṣùgbọ́n mi ò ń kí lásìkò ẹ̀ tó. Mo ń kí, mo ní mọ́ṣáláṣí kékeré kan nílé mi tí mo ti ń kírun, tí mo ń ṣàṣàlátù Sunday Sunday, ṣùgbọ́n wákàtí mi ò ń bọ́ sásìkò ẹ̀ tó. Ìgbà mi àìlá àlásàrì wòlà, ìgbà mi mọ́gíríbì ṣáì gbẹ̀mù, àṣùbà nìkan ṣo ló.
Ló ń bọ́ sásìkò ẹ̀.
Ẹ bá wa fi kún àdúrà. Ẹ ti gbé bàbá wa ga, ẹ ti gbé bàbá wa sókè lánàá. Agbára kan ò jù yẹn lọ, ìdùnnú kan ò jù yẹn lọ fún àwa Ìjẹ̀bú pàápàá. Èyí sáà ṣàwọn nìkan lọ́ba mùsùlùmí ní Nàìjíríà yìí àbí ní South West. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe fún wa yìí, a dúpẹ́, àmọ́ lóore. Ọlọ́run á san yín lẹ́san.
Àmín.
Èyí tẹ́ ẹ ṣe lọ́hùn níṣe láṣemọ́ fún wa.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Ọba gbàdúrà fáwọn akálẹ̀ máa kí wákàtí wa pé ó ká máa kí lásìkò ẹ o.
Ṣùgbọ́n àkíyèsí kan méjì ni mo fẹ́ pàkíyèsí wa. Tó bá jẹ́ pé tòótọ́ ìjókòó yìí ọba nítumọ̀ lórí unity tí àwọn ọba lọ́ba tí wọ́n sì ń sọ wípé ẹ̀yin àfáà, ẹ̀yin ìmáàmù, ẹ mọ́wò wá níran, ẹ kún wa lọ́wọ́. A jẹ́ wípé àwọn tí wọ́n fẹ́ lu pọ́npọ́n mọ́rin sí àwọn ẹni àná, àbọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀. Torí àwọn bàbá bàbá tí àwọn kan sọ pé wọn ò mọ kéwú, tí wọ́n ní àwọn ti mọ kéwú ní ìsìn, ìkéwú tí wọ́n mọ̀ nígbà náà ni wọ́n fi wé eléégún sínú Islam. Ìkéwú tí wọ́n mọ̀ nígbà náà pẹ̀lú ìmánì wọn ni wọ́n fi rí àwọn ọba wọ̀ tí wọ́n fi ń pè wọ́n ní àáfàá ní bàbá ọba. Ìkéwú tí wọ́n mọ̀ nígbà náà ìní wọ́n fi jẹ́ wípé wọ́n fi wọlé àwọn ọba, tó fi jẹ́ pé ó ṣẹ̀ fúnṣà bẹ́ẹ̀ pé mọ́lásì kan lẹ̀ Yorùbá táwọn ìmáàmù òní lọ́mọ ṣàdúrà ń bẹ̀ níjọ́ jímọ̀jímọ̀.
àbí ẹ̀ẹ̀kan lóṣù. Ìlọ́mọ ṣàdúrà ń bẹ̀ lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ìlọ́mọ ṣàdúrà ń bẹ̀ lẹ́ẹ̀kan lóṣù. Ó dé sense of belonging ó wà láàrin àwọn ìmáàmù àti àwọn ọba ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nísìn, àwọn tí àwọn infected ideologies, àwọn fíkírà àwọn ará abìkan tí ọjọ́ ti wá, ẹ sì rí wípé àwọn madhaib kò jọra wọn. Imam Maliki, Imam Hanbali àti àwọn ìmáàmù yòókù, ìdájọ́ wọn máa ń yàtọ̀ nítorí ìtààmọ̀ sí urfu kọ́tọ̀ ìlú ẹnì kọ̀ọ̀kan. Kọ́tọ̀ tiwa lè fẹ́ ká yọ kúrò ńbẹ̀, ká gba kọ́tọ̀ ẹlòmíì mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ dákun nítorí Ọlọ́run, a ní kí a má kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, a sì ní kí a má gba tí wọ́n gbà. Ṣùgbọ́n bóòlù àwọn bàbá yìí ti rí ẹ̀sìn yè nílẹ̀ Yorùbá tó yẹ pé ní kí ó ta wá ké ní ìsìn, àfi yẹ̀sìn mọ́, àfi ń takò ara wa, àfẹ́ ká yọ mọ̀ pé àfa lèmi náà. Bí àyà tí àfa wa kalẹ̀ kan fún wa ní Suratul Ali Imran verses 110 to 112 tọ́lọ̀ ní kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar. Àwa ṣe ká máa kọ́yàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn mọ́, tó di wípé àfa yìí ìtọ́ sọ yìí ẹ̀jẹ̀ nàkádà rẹ̀. Social media ti wá jẹ́ ara ìfẹ́ ti kòrónù. Kòró ló jẹ́ kí àfa mi ò di àfa social media. Ó tó di pé ká máa búra wa lórí social media, àfa yìí sọ báyìí, ó sọ báyìí. Bóòlù àwọn bàbá àti bára wọn lò lánàá tí wọ́n fi rí ṣe. Ẹ wo bí àwọn bàbá wa ti sọ lẹ́ẹ̀kan, àwọn bàbá wa níwò bàbá ṣé Ádámù lọ bá wọn, wọ́n kó gbogbo àwọn àfa àjọ. Ìjà lè kóra wa jọ mọ́ ní ìsìn bẹ́ẹ̀. Ìtẹ́tì sọ fún wa ní ìjókòó yìí tó nítumọ̀ lórí ni pé ẹ jẹ́ ká ṣera wa lẹ́yọ̀ kan, kí mẹ́sẹ̀gì wa kọ́ papọ̀. Bá a bá sọ pé ní akínní yìí ká sòkú aráàmù ni, ànábì òsòkú, ànábì òsèkínní kan, bẹ́ẹ̀ ni lọ́dọ̀ yín. Ṣùgbọ́n tá ẹ bá lọ bẹ́ẹ̀ lọ́rùn bàbá yìí, ọgbọ́n wo ni wọ́n fi gbé ọjọ́ kẹjọ, 40 ọjọ́, ọgọ́rùn-ún wọ́n fi gbé wọ́? Wọ́n rí i pé káwọn èèyàn má bàa lọ darapọ̀ máwọn ẹlẹ́bọ, wọn kìta, wọn kìje. Ẹjẹ́ àwọn ọgbẹ́ yìí náà wọ́, àwọn náà lásà ti wa. Gbogbo kínní la fẹ́ sọ pé nítorí pé ideology àwọn kan tí wọ́n gbé fún àtẹ̀sánwó fún wa, àbí ẹ̀tẹ́ ní ká lọ́ máa wí bẹ́ẹ̀, ó ti wá fẹ́ pàǹtí ń jẹ́ ìfẹ́ tí ń bẹ láàrin àwọn àfáà nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ wá. Èyí tí wọ́n sọ fún wa yìí tá a gbọ́ láàrin àrọ́fútà ṣẹ́yàn, èyí tó Ọlọ́run máa tó ń ṣe kinní lé lórí, ẹlòmíì tó mọ̀ míì tí wọ́n mọ̀. Ẹ jí ká jọjọ fi ara wa kájọ mọ̀ wípé kinní yìí ká lè jọ kàlà àjọ sọ o. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Kọ́ òun náà ni wípé bí Ọlọ́run ṣe máa lo rọ́bìtọ̀, torí àwọn náà lọ́run fi ṣe olórí gbogbo ẹ̀sìn tó jẹ́ gbogbo àwọn àfáà àtònímímọ̀, láti control àwọn àfáà wa àbí àwọn tí wọ́n pè wọ́n láàfáà tí wọ́n máa ń sọ ohun tí òun ṣe ti ẹ̀sìn, tó ní kálukú ń sọ opinion ara ẹ̀ tó sọ di ti ẹ̀sìn lórí social media. Bẹ́ẹ̀ ọ̀bọ̀ wa ṣe máa ṣiṣẹ́ lórí stratification fún àwọn tó bá jẹ́ onímọ̀ àtàwọn tí wọ́n ní ẹ̀tọ́ àti máa sọ̀rọ̀ àtàwọn tí ò ní ẹ̀tọ́ àti máa sọ̀rọ̀, àti bá a ṣe máa sanction àwọn tó jẹ́ pé wọ́n wá ń sọ nǹkan tó bá tako ti ẹ̀sìn àbí tó bá lè mú ìṣọ̀kan wá. Ọlọ́run kí àbí tó bá ní tashadud, Ọlọ́run kó bá ran bàbá lọ́rùn lórí eléyìí. Secondly, òun náà ni wípé wọ́n fẹ́ rọ àwọn bàbá wa kẹjọ for Rabita to move forward, kí ó lè lọ síwájú láti tẹ̀lé nǹkan tí our learned brother and father said yesterday, Professor Ishaq, tí wọ́n sọ. Máa rọ̀ àwọn bàbá wa, we have different professional Muslim bodies tó dẹ̀ jẹ́ pé Rọ́bìtọ̀ máa need tá a máa lò wọ́n where each and every one has a comparative advantage.
Association of Muslim Professionals, Companion, MICA, MAN, Medical Association of Medical Muslim Medical Associations wọ́n wà, Muslim Lawyers wọ́n wà. Gbogbo àwọn eléyìí ni rọ́bìtọ̀ máa need nígbà tá a bá ní nǹkan ṣe lórí àwọn field yìí, wọ́n á ti jẹ́ member. So each one should be addressed or advised láti ní relationship pẹ̀lú rọ́bìtọ̀. Àwọn eléyìí á jẹ́ kí gbọ́n mọ̀ pé àwọn kọ́kọ́ wà o tó jẹ́ olórí ẹ̀sìn tó kárí gbogbo àwọn ìjọ yìí. Ọlọ́run kó wa ràn wá lọ́wọ́. These are my presentations. I pray to Almighty Allah. Mo bẹ̀ Ọlọ́run ọba, ọba ọ̀ṣọ̀ kan, kó bá wa dúró tàwọn bàbá wa, kí ó dẹ̀ bá wa san wọ́n ní ẹ̀san rere, kí ó dẹ̀ gbà fún àánú ní Ìbàdàn. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àwọn bàbá wa lọ́balọ́ba àti àwọn àfáà ni mo fẹ́ mú àkíyèsí kejì yẹn wá bá, nítorí wípé awuyewuye tá à ń gbọ́ nípa àwọn àfáà àtàwọn ọba nílẹ̀ Yorùbá, ó tó ní tí ó máa pààyàn lẹ́kún gẹ́gẹ́ bí mùsùlùmí. Kò sì sí ní tó fà á ni wípé adìlàjátùlẹ̀ ìlímì ní í ṣẹlẹ̀. Kí ló ń pè ní adìlàjátùlẹ̀ ìlímì? Ni wípé àwọn míì nínú àwọn mùlúkù lìmúsílìmínà fi bìláàdì Yorùbá, wọn kò ní àáfàá. Èmi tó dẹ̀ ní àáfàá dẹ̀ nìyí, hawa nafsi ní ń darí àáfàá òun, àbí kẹ̀kẹ́ sọ wípé àwọn ọba yẹn ò fún àwọn àáfàá láàyè láti pass the true message of Islam to them. Adana Allahu jami'an. Salamu alaykum wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣeun púpọ̀. Àwa náà àti nóòtì ẹ̀.
Ẹnìkan sọ pé ó ní Rabitatu al-A'imma pé ṣe bí wọ́n ní Rabitatu al-A'imma wal Ulama, ṣe bóun ni wọ́n náà pé ó lóun wá ló ti ń rí i pé ó fẹ́ dàbí pé àwọn mọ́ríkàsì ni wọ́n ń ṣe. Ìbéèrè tẹ́mi wá béèrè ni pé mo ní àwọlá so n tó wá yàní gbà tí mo wá débì, ó wá ń ṣe mí lè mọ̀ pé gbà tí mo débì, gbogbo stéètì tó jẹ́lẹ̀ Yorùbá níbí ni mo ti ṣe alábàápàdé níbí láti jẹta tá a ti bẹ̀rẹ̀. Mo ti rí àwọn tí wọ́n sọ̀rọ̀ láti Ọ̀yọ́, mo rí tèkìtì, mo rọ́ṣun, kálukú ń sọ̀rọ̀, gbogbo àwọn tí tá a ti jọ ń sọ̀rọ̀ gan, kálukú ní láti Èkìtì làwa ti wá. Khususan al-yawm, gbà tí mo tún rí tí wọ́n ń pe àwọn mọ̀rọ́kìzù kan pé káwọn náà jáde kán wá sọ̀rọ̀. Mo ti wá sọ pé èmi ti kọ́kọ́ bí pé manil mu'assis hadhihi ar-rabita, ta lẹni tó tiẹ̀ dá rọ́bìtọ̀ yìí gangan kalẹ̀ náà? Fa ajaba qala Sheikh Adam Abdullahi Al-Ilori. Mo ní ìzàn tó bá jásí pé ọba tiẹ̀ wá ń rí markaz tó wá pọ̀ ń bẹ̀, bó lè ọba ṣe rí ńgbà tó jásí pé al-mu'assisu nafsuhu Sheikh Adam huwa sahibul markaz, àwọn gangan ni wọ́n, àwọn gangan ni markaz gangan fúnra ara wọn. Èyí ni tèmi ń lò tí tèmi fi dá ohun tó ń lóhùn. Ìyẹn dúró bẹ́ẹ̀. So eléyìí tí bàbá wa ní kí n jẹ́ fún wa, aya alukurani kan tí Ọlọ́run sọ pé bisimilahi rahman rahim, kuntum khayra ummatin ukhrijat linnasi ta'muruna bil ma'ruf wa tanhauna anil munkar wa tu'minuna billah. Bàbá ní àwọn bá gbogbo tí ó ń jẹ́ Rabitatul A'imma wal Ulama, wọn làwọn bá wa dúpẹ́ púpọ̀ látara wípé ẹ̀mí àwọn balẹ̀ wípé bí Rábítọ̀ ṣe bí wọ́n ti ṣe dìde tí wọ́n dúró yìí, ẹ̀mí àwọn balẹ̀ wípé mustaqbalu Islam fi biladi Yorùbá, wọ́n láwọn rí wípé yóò sèso dáadáa látara àwọn nǹkan tí àwọn rí. Kódà gbogbo bó ṣe ń lọ lórí social media, lórí media, gbogbo ẹ̀ ni bàbá náà wọ́n ń pè mí ni wọ́n ń sọ pé àwọn ń tábà gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Ọlọ́run dákun kó má ṣàbá wa ṣe dáadáa fún bàbá wa Maulana Sheikh Mudirul Markaz. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam.
أنت يا شيخ آدم.
A dúpẹ́ púpọ̀ lọ.